Ò bá mọ origin wa, ẹni tí ò bá lọ wo ìpìlẹ̀, tí ò bá lè ronú history, yóò kàn máa wò pé ok, mo fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ jẹun ni. Àwa náà lórí struggle yìí, àwa náà mọ gbogbo nǹkan tó ju tàwa náà rí bá a ṣe wà yìí. Ṣùgbọ́n nǹkan tó lè ran gbogbo wa lọ pátápátá, torí kò sẹ́ni tó mọ̀ ìgbà tó ń kálukú wa dá. Ká tètè ṣe ìjà òmìnira tá à ń jà, ká tètè jà á lẹ̀ torí àwọn ọmọ wa.
Self determination.
Èmi ò- Ọlọ́run ní jẹ́ kó yá báyìí. Ọlọ́run ló lẹ̀mí gbogbo wa bí gẹ́gẹ́ bí bàbá wọn lóye tí wọ́n ń sọ o. Ìjọ tó kálukú wa kọ́, Ọlọ́run ló mọ̀ o. A kí gbogbo àwọn èèyàn tí wọ́n ti fẹ̀mí wọn lẹ̀ tí wọ́n sì ṣiṣẹ́ takuntakun fún wa. A kí wọn.
Kọ́lọ́n foríjì wọn, kọ́lọ́n foríjì wọn.
Ṣùgbọ́n èmi fẹ́ kí gbogbo wa pátápátá àti gbogbo àwọn tó ń gbọ́ mi lákòókò yìí, kó kálukú wa pèpè ara wa, ibi tó bá fẹ́ já sí kó já sí. Àwọn kan ní ó lóyún lọ́wọ́, àwọn kan ní ó máa rọbí lọ́wọ́.
Ah, ah.
Àwọn kan ní ó máa sùn lọ́wọ́, àwọn kan ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀, kò sí tí ń bọ̀ lókè tí ilé gbà ó.
Ọkọ̀ fi dẹ́rù bà wá ni.
Kálukú wa ká jáde ká ṣe kinní yẹn.
A gbọ́dọ̀ ṣe kinní yẹn, there's no doubt about it.
Sà, àwa ok sí àwa tá a ti wà ní 40 upward, ok, ẹ jẹ́ kí n sọ pé láti bíi 50 wá sísàlẹ̀ sí youth sí bíi 20 sí, ṣé ẹ mọ̀ pé wọ́n jẹ́ ká relevant? Àwọn bàbá yẹn, àwọn bàbá tó ti wà wọ́n, àwọn láti àwọn 70, 80 plus, àwọn ni wọ́n
Ọlákúnlé, mo ti dín ìpọ̀lọ́mọ àlẹ́ ẹ̀, mo tètè rí ni bomb bastard, ẹ má jẹ́ kó yọ yín lẹ́nu.
Ẹ̀tún ṣe ẹ̀tún wá ń fà wá láwọn ọmọ yín lọ́wọ́.
Ìyẹn ní Ṣèyí, ẹni sùúrù brother mi, ìyẹn ní Ṣèyí Tinubu. Nǹkan kan ṣẹlẹ̀ ní Màídúgùrí, ó fún wọn ní half a million naira, half a million naira. Ebi dẹ̀ ń pọmọ Yorùbá ní South West. Wọ́n wá ní òyìnbó kan pín búrẹ́dì ní Lagos State níjẹta. Òyìnbó pín búrẹ́dì. Ah, mà ṣe o, nǹkan ti ṣe wá.
Ọmọ mi kan ó sọ̀rọ̀ kan tí tó ní àwọn nǹkan tó lọ́run fi hàn òun tó sọ̀rọ̀. Ó ní nígbà tí wàhálà náà bá dé, ó ní nígbà tí wàhálà náà bá dé, ẹni ó lówó kò ní lè náwó mọ́.
Níbo ló fẹ́ gbà náà? Nígbà tí Lagos State Airport bá wà shut down, tí plane yín ò lè lọ, tí private jet yín ò lè káàkiri.
Ó láwọn alágbára kéékèèké táwọn èèyàn sọ́sá bẹ́ẹ̀ wọn yẹn, ó ní kò ní sí nǹkan kan tí ó sẹ́fẹ̀ nìkan kan nù wọn mọ́. Ó ní gbogbo ẹ̀yin tẹ̀ fi àjẹyìn, ó ní yóò lẹ́yìn fún wọn.
Ó gbọ́dọ̀ lẹ́yìn.
Ó wá sọ nǹkan kan tèmi náà fẹ́ fi káàdì ẹ̀ lẹ̀. Ó ní sẹ́ gbàgbé sẹ́ rántí akọni ọkùnrin kan tí Ọlọ́run rán wá sílé ayé nígbà tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ní inú mi wá ń dùn bí mo ṣe ń gbọ́ bẹ́ẹ̀ ni ẹ ṣe ń sọ. Ó ní bó ṣe ń sọ fún mi, ó ní ṣẹ́ gbàgbé, ó ní ẹni náà, ó ní asọ̀rọ̀ sẹ́ni, ó ní ọ̀rọ̀ rẹ̀ tó sọ, ó sì ń ṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo wá farabalẹ̀, ó lọ́rọ̀ rẹ̀ ń ṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ní ọ̀rọ̀ rẹ̀ ń ṣẹ lọ́wọ́lọ́wọ́. Ní bẹ́ẹ̀ ni. Mo ní ta lẹni náà sẹ́rí ọmọ tí mò ń sọ tó ń sọ̀rọ̀ fún mi yìí, kò bá wa ṣe nǹkan kan tó jẹ́ Yorùbá Nation rí.
Kábíyèsí Elédùmarè.
Tó fi wá bá mi tá àfijọ́ sọ. Ó ní ìgbà tí ó wà máa sọ̀rọ̀, tí ó máa sọ̀rọ̀, ó ní olóyè Sunday Ìgbòho òòṣà. Ó lọ́rọ̀ rẹ̀ ń ṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó wá sọ ẹ wọ́n ní inú ẹ̀mí kan fẹ́ẹ́ fi yá àwọn èèyàn tí ó ń gbọ́ náà báyìí nìsín. Ó wá ní gbogbo ẹ̀yin tẹ́ lẹ́ẹ̀mí tí ó jíṣẹ́, ó ní ẹ jẹ́ ṣọ́ra yín.
Wàhálà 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 ló ń bọ̀ yẹn, wàhálà ló ń bọ̀ yẹn.
Ó ní ẹ jẹ́ ṣọ́ra yín.
Wàhálà ni.
So lẹ́nu kan, Mr. Koiki, mo kí yẹn kó
Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ mo kí brother mi.
Àwa ń dúró báyìí.
Ẹ kíní yẹn ni.
Tí gbogbo nǹkan yìí ò bá tètè, tí ò bá tètè.
Àkọ́ máa rojọ́ ni. Àkọ́ máa rojọ́ ni.
Gbogbo àwa tí à ń jẹ kọ́nà wọn ṣàánú wa.
Ẹ ọlọ́mọ ayé káwọn èèyàn kú púpọ̀ kan tó di pé àwọn máa fẹ́ lọ ṣe kinní yẹn. Ó better ká tètè ṣe kinní yẹn, kí ó ẹ̀ kúkú better kí UN wá bá wa dá sí ní kíákíá. Ẹ nígbà tá a bá bẹ̀rẹ̀ kinní yẹn, UN á wọlé. Tá a bá bẹ̀rẹ̀ kinní yẹn, EU á wọlé. Tá a bá bẹ̀rẹ̀ kinní yẹn, bó bá ń UK kó má wọlé, gbogbo wọn náà wọn ní lè wá sí Nàìjíríà. Ẹ Amẹ́ríkà wá kó àwọn èèyàn wọn, olúkàlùkù á kó àwọn èèyàn tiẹ̀, kọ́ dẹ̀ pa internet, kọ́ paná, kó bá dé after 30 days ká tán, ká wá mọ̀ pé yá Nàìjíríà máa exist bí a kò ní exist. Thank you so much, my brother. Ẹ ká tó máa tẹ̀síwájú, ẹ̀yin tẹ̀ ń pè wá, ẹ jẹ́ ká sáré ka Eléyìí bí eléyìí máa tún jẹ́ kí ara yín kó lọ kọ́íkọ́í. Ẹ̀yin tẹ̀ ń pẹ́ ṣe sùúrù, gbogbo yín náà lè máa wọlé. Daily Post lẹ́ni: reps reject Sharia law bill in Nigeria, fraudulent country. Mo kí ya mi Rẹ̀mílẹ́kún Adélẹ́yẹ, Rami Rahim Abbas, Safety Domain, mo kí yín. Ẹ má bínú pé mo tètè rí gàǹbàrí tó ń jọ wá lẹ́nu lẹ́ẹ̀kan, mo ti lọ gbọ́n wèrè dànù. Ẹ̀yin tẹ̀ ń pè, gbogbo yín náà lè máa wọlé. Ok, Shakiru ló ń pè. Òun bóun bá wọlé nísìnyí, a máa ní Mr Koiki, a máa fi ẹ̀nà sọ̀rọ̀. Ó náà ti pẹ́ lọ́dọ̀ alájà, ó ti pẹ́ lọ́dọ̀ arúgbó, àwa máa ṣe bíi tó dá kankan mọ̀. Ó dẹ̀ mú tó ń lọ. Ó yá, gbóhùn sókè, brother mi dáadáa, Shakiru. Èèyàn ti gbowó ṣàníyẹn. Àwọn ilé nífẹ̀ẹ́ gbowó, àwọn ilé ready. Ẹ bá rò pé bàbá pé 50 50 péré, à shut down airport yín. 50 péré, a máa shut down airport, à ní sọjọ́ yẹn fún yín. Bomb bastard, ìjọ yẹn láfẹ́ rò máa sọ láṣẹ Èdùmàrè. Èyí fi máa travel kí a máa jà àwọn èèyàn wa. Bomb bastard, irọ́ lẹ pa.
Bàbá mi Koiki.
Mo gbádùn ẹ loud and clear.
Ṣe rí, mo ti send fídíò kan sí yín. Mo send fídíò kan sí yín, méjì sí yín sí. Bó ṣe máa rí gbà bílẹ̀ Yorùbá ṣe máa, bó ṣe máa rí tó bá tó time nìyẹn. Mo ti send ẹ̀ sí yín. Ibi èyí tí mo fídíò tí mo send sí yín yẹn náà, àwa náà mi ní sọ.
Ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ.
Àwa tá a ṣiṣẹ́ ẹ̀ náà nìyẹn.
Inú mi dùn, mo ti ń wò báyìí.
Bó ṣe máa rí bílẹ̀ Yorùbá ṣe máa rí tó bá tó time.
Bó ṣe láti rí mo ti rí.
àdúgbò mi ni gbogbo eléyìí ti
Èmi ò ní eléyìí ò ní jáde sí títì. Ẹ̀wọ́ mi nìkan ló máa wà, èmi nìkan máa wò báyìí. Mo ti rí, èmi nìkan ni mo ń wò báyìí.
Bó ṣe máa rí tó bá tó time.
Àwa la níjọba.
Ṣé wàá rí, ẹ jẹ́ kí n wá sàn kankan, bàbá. Wọ́n ní àwọn àgbàlagbà máa ń pòwe kan pé tá bá pẹ́ lórí mi, ìsìnkéṣin ló máa báyàn bẹ́ẹ̀. Ẹ rí.